Wá sílẹ̀ o. Wọ́n ló fi wá ṣe mí sísè Onítìrí. Mo dúpẹ́ ọlá òun sáni mẹ́sáyà fún wa.
Orílẹ̀-èdè láfẹ́, ọmọ Yorùbá ń kígbe o. Orílẹ̀-èdè láfẹ́, ọmọ Yorùbá ń kígbe o. Báwa ò fẹ́ báwa mú nísinsìnyí mọ́ o. Ṣùgbọ́n wọ́n yarí, wọn láwọn ò fi wá sílẹ̀ o. Àfìpọ̀ Ọlọ́run kò dákun kó gbà wá sílẹ̀ o. Ó ló fi wá ránṣẹ́ Mrs. Onítìrí o. Àyà Abíọ́lá pé kó máa jẹ́ mẹ́sáyà wa.
Orílẹ̀-èdè la fẹ́, ọmọ Yorùbá ń kígbe.
Yorùbá ń kígbe o.
Àwọn ò fẹ́ bá wa mú nísinsìnyí mọ́ o.
Àwọn ò fẹ́ kẹ́ máa
Ṣùgbọ́n wọ́n yarí, wọn láwọn ò fi wá sílẹ̀.
Ká máa ṣe bí
Àfipọ̀ Ọlọ́run kò dákun kó gbà wá sílẹ̀ o. Wọ́n ló fi wá ṣe Mrs. Onítìrí. Mo dúpẹ́ ọlá òun sáni mẹ́sáyà fún wa.
Ọmọ Yorùbá, Yorùbá wọ́n faradé wá débi wípé kò fẹ́ yé wa. Tó fi wá di pé kálukú ti ń sọ sọ́kúsọ. Àgbà ń kígbe, ọmọdé ìlú òtún gbẹ̀yìn o. Bámú ni mo yó ìtí ń ṣèlú òkú rán wọn o. Bámú ni mo yó ìtí ń ṣèlú òkú kan wọn. Àrèbípa ni wọ́n ń pè wá o, Ọlọ́run. Ilé ń jó òpònú sí òun látìtì. Ebi ń pàlù wọn ní ẹ̀kọ́ là kọ́kọ́ ṣe. Ẹni ebi ń pa ló máa ronú wùwákíwà o. Wọ́n yàn wá jẹ, wọ́n tún fi wọ́n wá sódà. Àní a máa lọ, wọ́n tún sọ pé kò ní í sí i. Àwa ò fògùn, Ọlọ́run yàgbé wa níjà o. Lọ́wọ́ amúnisìn tí wọ́n ń jọ ọmọ Yorùbá níyà o. Lọ́wọ́ amúnisìn tí wọ́n ń jọ ọmọ Yorùbá níyà. Kún wa lọ́wọ́ lórí mẹ́sàyà tó ránṣẹ́ à. Tí mo dúpẹ́ ọlá Onítìrí jàjà ṣẹ́gun.
Orílẹ̀-èdè la fẹ́, ọmọ Yorùbá ń kígbe.
Ọmọ Yorùbá ń kígbe.
Àwọn ò fẹ́ bá wa mú nísinsìnyí mọ́ o.
Aláwọ̀
Ṣùgbọ́n wọ́n yarí, wọn láwọn ò fi wá sílẹ̀. Àfipọ̀ Ọlọ́run kò dákun kó gbà wá sílẹ̀ o. Wọ́n ló fi wá ṣe Mrs. Onítìrí. Mo dúpẹ́ ọlá òun sáni mẹ́sáyà fún wa.
Bá sọ̀rọ̀ mọ́ bí dààmú bá pọ̀ á ó tù ú. Dandan ní ká tù. Bá sọ̀rọ̀ mọ́ bí dààmú bá pọ̀ á ó tù. Sórin àtẹ̀já sán bí wọ́n papọ̀ ẹ wí o. Gbogbo àgbáyé wọ́n ti dá sí o pé káyà o. Ẹ̀yin wá ń yarí ẹni kò jọ ò lẹ́ ń kígbe. Ìbínú Ọlọ́run lẹ́ ń béèrè o ẹ ó kì í. Àfi tẹ́ ẹ bá ṣe ń tí ọmọ Yorùbá ń fẹ́ ni. Ẹ kú iṣẹ́ ẹ̀yin tẹ́ ń ṣe kò kárí o. Tẹ́ ń náwó náírà lórí kàgbà Yorùbá nation o. Àánú la rí, Ọlọ́run ló yàn yín fún wa o. Ẹ náwó yín, ẹ tún náà àsìkò tẹ́ni o. Orí yìí Ọlọ́run á gbé gbọ́dọ̀ yín lọ.
Tù Akí Mrs.